Subscribe to our channel by clicking the subscribe button. Click the bell button and enjoy the latest uploads from our channel.
إلهي وفزع من كارمين هو الأمين تفوت نسأل الله الرحمن فرج أمور تفوت بالمصطفى والفرقان صلي وسلم إلهي على رسول الأمين محمد تاج البشر وصحبه أجمعين. سلام.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
وعلى آله آل الله وأصحابه أصحاب الرسول صلى الله عليه وسلم.
وسلم.
اللهم سد الرحمة
آمين.
للروح كتب المقدوم أبو العباس مولانا شيخ أحمد التجاني
رضي الله تعالى عنه.
وروح قوس الورى فضيلة الشيخ الحاج إبراهيم بن عبد الله رضي الله عنه.
رضي الله تعالى عنه.
وروح شيخنا أبانا عبد الرحيم بن عبد القادر التفوتي.
رضي الله تعالى عنه. آمين.
والشيخ المرحوم الشيخ الأكبر مولانا شيخ حمزة زلمان أبا رجدوم.
رضي الله
تعالى عنه.
وروح أبا الأكبر مولانا ومولاي أبانا سلمان أبا رجدوم.
رضي الله تعالى عنه. آمين. آمين.
والمرسلين أجمعين.
آمين.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. Níjọ́ tí Ọlọ́run ọba gun Ọlọ́run, ó wọ̀ tún ó wò sí, ó wo wájú ó wẹ̀yìn, ó wo wájú kò rí nǹkan kan àfara rẹ̀ náà, ó wòkè ó wọlẹ̀, ó rí pé òun lòun dá gbogbo ohun tí ń bẹ nú ẹ̀, kò rí nǹkan kan. Ó sì mọ̀ pé innal insana li rabbihi lakanud, ọmọnìyàn ò ní nǹkan kan tí wọ́n fi máa ṣẹ̀san fọlọ́hún. Ọba náà sì ti retí ẹ̀ bẹ́ẹ̀. Ó lẹ́yìn tí mo dá ẹ̀ ní tẹ́ fi dúpẹ́ fún mi lákànúd, àfàìmoore lẹ́ fi dúpẹ́, lẹ́ fi máa rá wọn kan tí wọ́n máa tàbùkù ńtọ́lọ́ wọn bá tàpọ́nlé. Bí ìbá jẹ́ bẹ́ẹ̀, kéèyàn máa béèyàn àbá fi mọ bẹ́ẹ̀, kéèyàn máa yẹ̀yẹ́ èèyàn àbá fi mọ bẹ́ẹ̀, kéèyàn wá mú mi kópa lórí kó ní a máa ṣe mọ́lúdì Ànábì wa Muhammad.
Sallallahu alaihi wasallam.
Tí ìbá ṣe pé èèyàn sofa float, ọpọlọ èèyàn sofa float, yóò ní ká má ṣe mọ́lúdì ànábì Muhammad. Njọ́ tọ́lọ́run wá gun Ọlọ́run, ó ní innani ana Allaha.
إنني أنا الله لا إله إلا أنا فاعبدني وأقم الصلاة لذكري.
Fa'buduni.
إنني إنني
Owó amọ̀golówó ipò agolówó. Ọlọ́run wá ní ẹ jẹ́ kí n sọ fún yín bóyá ẹ̀ ní mọ̀. Ó ní innani ana Allah.
إنني أنا الله.
Ọlọ́run ní èmi ni, èmi lọ́ba tí ń jẹ́ èmi.
إنني أنا الله.
Ọlọ́run ṣe yọ̀ǹda àwọn kọ̀ọ̀kan fún wa nínú Asmaul Husna. Àká wọn ní 99 ni.
Àwọn kan tún wọnú Àlùkùránì lọ, wọ́n rí pé 99 tó ju yín tó nìyí tẹ́ sọ òun. Àwọn ọkọ̀ Ọlọ́run ọba jù bẹ́ẹ̀ lọ, ìzànà kántébù.
إنني أنا الله.
Àmọ́ àwọn kan tó wà nínú sáìrì, òun ní 99. Ọlọ́run ní ẹ̀ máa mú nínú ẹ̀, a máa mú àràmánù, a máa mú àròhìmì àti bẹ́ẹ̀ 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 lọ.
إنني أنا الله.
Ọlọ́run ní ẹ mú nínú àwọn yẹn. Àmẹ́lẹ́ yìí, ana Allahu, èmi ọba kan ṣoṣo, ọba Allahu.
أنا الله.
Ó ní la ilaha ana.
لا إله إلا أنا.
Ó ní kò sẹ́ni kankan, ó gbọ́dọ̀ gbà bẹ́ẹ̀.
لا إله إلا أنا.
Ó bá wù ọ́.
لا إله إلا أنا.
Bí ó sì wù ọ́, ó gbọ́dọ̀ gbà pé mi èmi ọba Allahu náà ni.
لا إله إلا أنا.
Ó ní fa'buduni.
فاعبدني.
Ó gbọ́dọ̀ bọ́ náà.
فاعبدني.
Ó gbọ́dọ̀ bọ́ omi.
فاعبدني.
Oníranran nǹkan táwọn èèyàn ń bọ, ò gbọ́dọ̀ bọ́.
فاعبدني وأقم الصلاة لذكري.
Ó lẹ́mi Ọlọ́run ọba yìí nìkan lẹ gbọ́dọ̀ sìn. Ó wù ọ́ bẹ́ẹ̀, kò wù ọ́ bẹ́ẹ̀, ó gbọ́dọ̀ sìn nǹkan mi àfẹ́ni Ọlọ́run ọba nìkan. Kí ló sọ Ọlọ́run ọba níjọ́ tí ń wí? Ẹ̀gúngun Ọlọ́run ọba ni. Nígbà táwọn èèyàn ń pe òkè lọ́lọ́run, àwọn tìgbẹ́tì wọ́n á tún máa láwọn lọ́mọ òkè láńtí láńtí. Àwọn tolúmọ wọ́n á máa láwọn ní tolúmọ. Wọ́n máa wá pè bẹ́ẹ̀, Ọlọ́run wá fẹ́ kẹ́ ẹ mọ̀ pé.
إنني أنا الله لا إله إلا أنا.
Ọlọ́run ní kò sí nǹkan mi àfẹ́mi Ọlọ́run ọba nìkan ṣoṣo.
فاعبدني.
Èmi náà ni ẹ máa sìn.
وأقم الصلاة لذكري. وأقم الصلاة لذكري.
Lórí ìdúró, o gbọ́dọ̀ gbàgbé èmi Ọlọ́run. Lórí ìjókòó, o gbọ́dọ̀ gbàgbé èmi Ọlọ́run. Èmi ni kò máa rántí ní gbogbo ìgbà.
O lè dá mọ̀.
Àfi kó máa nábì wa Muhammad pẹ̀lú ẹ̀.
Sallallahu alayhi wa sallam.
Níjọ́ tẹ́kùn kan Ọlọ́run ọba tó wí báyìí, ó ti parí iṣẹ́ Ànábì wa Muhammad ni, ó sì ti fi pamọ́ tipẹ́tipẹ́, àwọn èèyàn ò mọ ibi tó wà. Níjọ́ tó lọ́wọ́ ọba wá dá Ànábì wa Muhammad tó wá jáde, tó jáde sára Mẹ́kà pé mo dòjíṣẹ́ Ọlọ́run ọba lẹ́yìn lẹ́ni Ọlọ́run ọba gbé mi dìde, ànábì ni mí, òjíṣẹ́ Ọlọ́run ni mí. Àwọn èèyàn wá ń ṣe fàǹfà lórí ẹ̀. Àwọn ará Mẹ́kà wọ́n wá ń wo ànábì pé kí ló tún gbé wá. Àwọn kan ti bímọ, bóbìnrin ti bímọ ni wọ́n ti bímọ, kò sí méjì bí wọ́n ti bímọ wọn, ìgbẹ́nu bímọ, ọ̀nà yìí náà ló gbà wá ìwọ Muhammad. Kí wá ló kí ni tiẹ̀ tó yàtọ̀ tó fẹ́ máa sọ pé òjíṣẹ́ Ọlọ́run ọba nìwọ? Àwọn obìnrin wọ́n wá kóra wọn jọ, wọ́n lọ bá ìyá ńlá wa Amina radiyallahu ta'ala anha. Wọ́n ní kí ló ṣe ọmọ tí wọ́n bí tí ò tí ì jẹ́ kankan, táwọn kan ti ń rí nǹkan sí pé ànábì ni, kò tí ì lè sọ̀rọ̀, kò tí ì lè dóúnjẹ jẹ, kò tí ì lè dá nǹkan kan mu, kí ló dé tó fi rí bẹ́ẹ̀? Ó wá ń yà wọ́n lẹ́nu bẹ́ẹ̀. Àmínà wá ní ẹ lọ pera yín wá, ẹ wá fún mi ní abárù bí oníkálukú yín ti bímọ. Eléyìí wá ń sọ ní àyín, wọn a máa bójò, wọn a máa bá ìnà, àwọn ọmọ lóníranran, oníkálukú a máa sọ̀nà tó gbà bí. Wọ́n wá ń sọ bẹ́ẹ̀ wáwọn ti bímọ. Ìyá ńlá wa Àmínà ó wá wo gbogbo wọn pé ṣé bó ẹ ṣe gbà bímọ yín náà nìyẹn, sí òjù bẹ́ẹ̀ lọ. Tẹ̀kúlù Àmínà tún fi yawmi maulidihi. Tẹ̀kúlù Àmínà tún.
تقول آمنة في يوم مولده.
Màmá sani.
والله ما مسني شيء من الدهر. تقول آمنة.
Wọ́n tó ń fi ànábì wé ẹlòmíì ni o.
تقول آمنة.
Mo fẹ́ pe làákàyè rẹ wálé kó wá wo bóyá jọra wọn. Ìyá ànábì tó bá ànábì Muhammad, wọn èyí yóò ń bọ́ ànábì lẹ́sẹ̀tì.
تقول آمنة.
Ọlọ́jọ́ tí mo bí ọmọ mi Muhammad.
تقول آمنة.
Ọjọ́ tí ò ṣe gbàgbé ni.
تقول آمنة في يوم مولده.
Ọlọ́jọ́ tí mo bí ọmọ mi Muhammad.
في يوم مولده.
Ó wá bùrọ̀ pẹ̀lú ọgbọ̀n Ọlọ́run ọba tó ga ju gbogbo.
والله ما مسني شيء من الدهر.
شيء من الدار.
Ó ní gbogbo nǹkan yẹn oníranran tá a máa ń pè ní nira. Bẹ́ẹ̀ lómi ìbá bímọ yóò ní orí ní fọ́ mi. Ó ní mi gbọ́ kankan.
ما مسني ما مسني شيء من الدرر.
Ọmọ mi Muhammad mo kàn bí lẹ́ẹ̀kan náà. Ìwọ wá ń kàn bí a Muhammad yẹn pẹ̀lẹ́ nìkan.
Kò jọra wọn. Ọ̀tọ̀ làṣẹ Ọlọ́run, ọ̀tọ̀ làṣẹ ànábì.
Nígbà tá anabi wa dàgbà, tíjà anabi wa dé, àwọn ará Maka wọn wò pé Lárúbáwá ni wá.
Kankan náà ni wá.
Arábù yìí náà ní ọkùnrin tí ń pera rẹ̀ lójíṣẹ́ Ọlọ́run yìí.
Màmá lẹ́nu wọn.
Kí ló yàtọ̀ nínú ẹ̀? Má gbàgbé pé mo ní Ọlọ́run gun Ọlọ́run níjọ́ tí ń sọ pé innani ana Allah. Ìjà anabi tí wàá dé martabatu nubuwa, anabi ti gorí afárá yẹn. Ìjà anabi dé ẹ̀gún nubuwa ká anabi náà jọ náà.
Sallallahu alaihi wa
Ẹ̀ yòǹbó anabi mo ti fẹ́.
Sallallahu alayhi wa sallam.
Àwọn tí mo fẹ́ sọ ń ní dáìra kùbùrà ni wọ́n ti máa sọ̀rọ̀ ẹ̀. Àmọ́ nínú ilé níyà yín
Dáìrá la wà yìí.
tí ò bá gbé ni wọ́n máa lọ. Àwọn tí wọ́n ní ènìyàn àwọn náà wọ́n sì fi nù wá.
Allahu akbar.
Ẹ yòǹbó anabi lẹ́ẹ̀kan sí.
Alayhi wa sallam.
Ìjà anabi kan anabi náà níjọ́ náà.
Kò wá jọ òkú.
Ó ní ana harun.
أنا عرب بلا عين.
Ṣèbí wọn náà anta Arab, anta Arab wa anta Arab. Lárúbáwá ni gbogbo yín.
أنت عربي.
Gbogbo yín Lárúbáwá ni. Èmi Muhammad náà.
أنا عربي بلا عين وأنا عرب بلا عين.
Lọ́dọ̀ àwọn oníkéwó ni àyín rọ́ àti bá yóò wá di Arab. Anabi wa ni ana Arab bila àyín.
أنا عرب بلا عين.
Làákàyè rẹ̀ ń ṣe tán tí ó fàyànù. Anabi ni yọ àyín yẹn kó nù pọ̀ mi.
أنا عرب بلا عين.
Tó o bá yọ kú òkè lọ́ fẹ́ kú.
أنا عرب بلا عين.
Anabi ni ana Arab bila àyín. N tó ṣẹ́kù ó kú rọ́bù.
Rọ́ọ̀bà.
Màmá na rọ́bù.
أنا عرب بلا عين ولكن أنا رب.
Anabi ni Muhammad tèmi, Lárúbáwá tèmi, ana Arab bila àyín. Yọ àyín kú tí tèmi Muhammad ana rọ́bù.
أنا عرب بلا عين ولكن أنا رب.
Àwa onísọ̀rí ká bàbá bẹ́ẹ̀ yin àwọn aṣáájú wa, a ní murabbi wa murshid. Rọ́bù wọn náà ni o, àmọ́ wọ́n máa yá a lò ní ọba tí ń jẹ́ rọ́bù Ọlọ́run ọba nìkan náà ní jẹ́ bẹ́ẹ̀. Àmọ́ njọ́ táwọn ìyá wa bá fẹ́ kó gùn kó dùn mọ́ wa, wọ́n fẹ́ kó rìn wá ń kàkí, wọ́n fẹ́ kó lọ kíákíá, wọ́n ní ọkọ mi, olúwa mi, olúwa ni wọ́n ń pè ní rọ́bù. Àwọn Yorùbá wọn a máa tún pè, wọ́n á pè ní Ọlọ́run, àwọn kan pè ní Ọlọ́run. Ní tí wọ́n ń pè ní Ọlọ́run, òun ni ọba tó ní sánmọ̀ tẹ́lẹ̀ omi kankan ò bá ní.
أنا عربي وأنا عرب بلا عين. أنا عربي بلا عين ولكن أنا رب.
Ànábì ní Muhammad tèmi bílà àyìn kò ní comparison, Lárúbáwá tiẹ̀ yàtọ̀ sí tèmi. Wàlá kánà bó ṣe pé wọ́n jọ ń rìn lórí rẹ̀ ni lórí ilẹ̀ yẹ́mṣì bala ardi wàyà kulu wàyà ṣìràbù wà tàhán. Ẹjọ́ ń jẹ lóòótọ́ ni òun náà mú lóòótọ́, àmọ́ Lárúbáwá tànábì kì í ṣẹgbẹ́ Lárúbáwá tiẹ̀. Ànábì ní Lárúbáwá tèmi bílà àyìn wàlákin
بلا عين. أنا رب.
Ń bọ̀ fi kọ́ bí tí ó ti padà yí ọ.
Bẹ́ẹ̀ni, tó lè yí ọ. Wàhálà dídà ní.
Wọ́n wá ní nínú àwọn ọkọ̀ tá ànábì ń jẹ́ léyìí tí wọ́n ti fi kalẹ̀ tí wọ́n fi lọ́lẹ̀ pé ó dé bá tí ànábì Musa sọ, ànábì Isa sọ pé ẹnìkan ń bọ̀ o.
يأتي من بعدي اسمه أحمد.
Ẹni tí ń bọ̀ lẹ́yìn mi isimuhu
أحمد.
Amadu ni ó máa jẹ́.
Bẹ́ẹ̀ni.
Àwọn Amadu wa pọ̀, Amadu Goldsmith mẹ́, Amadu alápàtà wa.
Bẹ́ẹ̀ni. Amadu olómi.
Àmọ́ Amadu tànà Muhammad ńgbà tá Tinubu wà yẹn gùn, ó ní ana Amadun
أنا أحمد بلا ميم.
Tí wọ́n bù bá dàrú mọ́ lójú tó pé wọ́n ń lò fẹ́yàn, ó ní ana Ahmad bila mim.
أنا أحمد بلا ميم.
Ó wàá lọ wo àwọn sífàtúláì nínú àwọn ayat Àbí nínú àwọn súrà.
أنا أحمد
Ó gbé súrà méjì wà tó jẹ́ pé sí.
بلا ميم.
Ọlọ́run fi ròyìn ara ẹ̀ ní kò fi ròyìn ẹlòmíì. Nínú ẹni Suratul Ikhlas.
قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد.
Kíákíá kò sáà.
أنا أحمد بلا ميم.
Ọlọ́run ọba yìí ó ní kúlí huwallahu ahadun. Àsọlẹ̀ ní Ọlọ́run ọba tí ìfarati kankan tí gbogbo nǹkan sì farati ní yányán.
Allah.
Èmi Ọlọ́run ọba.
ميم دال.
Dal.
أنا أحمد بهاو.
Yóò máa wá jẹ́ à.
أنا أحمد بميم. أنا أحمد بدال. أنا أحمد بلا ميم.
Tèmi bílà mím. Yọmi mú kúrò nínú ẹ̀, ó wá kú ahad nínú Suratul
ولكن أنا أحد.
Nígbà tọ́lọ́hún tá nàbí tọ́lọ́hún ń ròyìn ara rẹ̀, ó ní kul huwallahu Èmi Ọlọ́run ọba yìí ń fara ti kankan, kò sí tí ò gbọdọ̀ má fara tì mí.
Ahadun.
Gbogbo tí o bá ti ṣetán láti fara tèmi Ọlọ́run, ó ṣetán tí ó wọnù. Ànábì náà wá ní èmi tó rí iná o.
أنا أحمد بلا ميم ولكن أنا أحد.
Ànábì lẹ́ni náà dá dúró ní ìsì fara ti kankan.
Allahu akbar.
Níjọ́ tá ànábì wá ṣe Israhi wal Miraj.
Ọ̀tọ̀ sí làṣẹ Ọlọ́run, ọ̀tọ̀ sí làṣẹ ànábì.
Sallallahu alaihi wasallam. Bẹ́ẹ̀ni, Ọlọ́run pa wá láṣẹ ká sàwọn nǹkan kan.
Ee, tọ́ba ké Kùránì lọ́wọ́ ká dákẹ́, tó bá sì yòówù ànábì jáde jáde bí. Ee, òun látẹ̀lé.
Ọlọ́run ní bẹ́ẹ̀ bá ń dákọ̀ èmi Ọlọ́run, wọ́n bá ń ká Al-Qur'ani lọ́wọ́.
Ee,
Ẹ dákẹ́.
Wá sẹ́mi wúlà á.
فاستمعوا له وأنصتوا.
Ẹ dákẹ́ sí mú. Bẹ́ẹ̀ bá dákọ̀ ànábì sallallahu alaihi wasallam. Ẹ sì yóò bá ànábì ẹ̀yìn yá wa.
Sallallahu alayhi wa sallam.
Ẹ gbọ́dọ̀ tọ̀ láṣẹ wọn.
Ee, òun látẹ̀lé.
Ẹ dákẹ́ ni bẹ́ẹ̀ bá dákọ̀ Ọlọ́run. Ẹ máa hó ní bẹ́ẹ̀ bá tẹ̀lé ànábì. Ó tiẹ̀ wá ṣe pé tó bá gbé mọ́tò yẹn láti bí tó gbé láti bí rádàbà kan náà lẹ́tì lọ pàdé. Àti tọ́lọ́run àti tànábì yẹn bó bá tẹ̀lé ibi kan náà ló ti lọ pàdé.
أنا أحمد بلا ميم ولكن أنا رب.
Ńjọ́ Ńjọ́ tá ànábì wá ṣe Ńjọ́ tá ànábì wá ṣe Israhi wal Miraj.
أنا أحمد بلا ميم ولكن أنا أحد.
Jibril wá tẹ̀lé. Wọ́n dé sánmà kínní dé kejì. Gbà tán wá dé kẹfà, Jibril ńlá jọ́ kí n ti wá ìǹdé kẹfà yìí ìlọ́mọ o.
Sídìrà tó mú tàn rè.
Ó wá padà. Ńgbọ́ wá padà, ànábì ni àṣẹ̀ṣẹ̀ máa wá. Ànábì wá dọ́dọ̀ Ọlọ́run ọba rẹ̀. Ó wá dé sàtíà. Ẹni ó bá ń yòǹbó ànábì yẹn, ọmọ yìí ò ní kú.
Sallallahu alayhi wa sallam.
Ńgbọ́ wá débẹ̀. Allahu akbar sallallahu alayhi wa sallam. Ńgbà tá ànábì wá dé inú àlàárà sí Ọlọ́run. Tó dénú pálásì Ọlọ́run.
Ó bá ọ́fíìsì ọ̀gá.
Wà fata kulla shay. Kò sí gàgà kankan mọ́, gbogbo nǹkan wá sí tanyanya fana Muhammad.
Ó kó àwọn ohun àtòun.
Ó wá ń rí àga àlàárà sí Ọlọ́run. Ọlọ́run mísì ẹ̀ ló fi invite ẹ̀. Òun náà mísì Ọlọ́run ló fi lọ físìtì ẹ̀. Ńgbà tó wá débẹ̀, àga ni ẹ̀yìn ló kọ́ sí. Ànábì wa ń rí gbogbo nǹkan tí ò rí mọ́ torí ìjáàbù tí kò lójú ẹ̀.
Allahu akbar.
Àga ni wá mì sọ́tún, ó mì sósì sallallahu alaihi wasallam.
Sallallahu alayhi wa sallam.
Ẹ Yorùbá ànábì dáadáa.
Sallallahu alayhi wa sallam.
Àga Ọlọ́run orin tí ò rí rí ń jí rí tẹ́lẹ̀ ni. Gbogbo àwọn tí ń bẹ nínú ààfin Ọlọ́run wọ́n rí tí wọ́n rí rí, wọ́n ń jí rí tẹ́lẹ̀ ni. Nígbà tó wá fojú kan náà Muhammad.
Sallallahu alayhi wa sallam.
Àga yẹn wá gbọ̀n kìkìkìkì báyìí. Ló wá yí lẹ́ẹ̀kan náà dìdì. Ẹ̀yin ya wa, bẹ́ẹ̀ bá fẹ́ lọ òde tó wù yín àbáwá bàbá náà, tó kọjú sí gíláàsì yàrá rẹ̀ tó wé láwà nìtàn, tó kọjú sí gíláàsì yàrá rẹ̀ tó wé gèlè tó sánpèlé tó kàtíkè tó dáa, ọ wá dúró síwájú gíláàsì báyìí pé ṣé mo ti wà pa?
Ṣé mi náà rèé?
Ṣé mi nìyí? Tó bá dúró síwájú gíláàsì yẹn, jẹ́ ń béèrè lọ́wọ́ rẹ̀, tá ló máa rí?
Sallallahu alaihi wasallam.
Ẹ dá mi lóhùn ẹ̀yìn yá wa. Ara yín lẹ́rìí. Nígbà tí àga ni wá yí lẹ́ẹ̀kan náà. Ẹni sallallahu alaihi wasallam.
Sallallahu alayhi wa sallam.
Ìtànà bí ó máa wò lórí àga náà ni fọ́tò ara rẹ̀ náà ní bá lórí àga.
Allahu akbar.
Ọba tó ní ìsì ẹ̀ tó ní ó wá náà nígbà tó ń náà máa wọ ẹni ó wá fíṣítì òun ìtí ń wò bẹ́ẹ̀ náà lànà Muhammad.
Sallallahu alayhi wa sallam.
أنا عربي بلا أعين وأنا أحمد بلا ميم. أنا رب وأنا أحد. أنا عربي وأنا
Ànábì inú àwọn òjíṣẹ́ yẹn, ṣé báwọn ti rí nù?
Ee, èwo nù wọn?
Tó fi jẹ́ pé kò sí ọ̀ràn kankan táwa dá tó jẹ́ pé ẹni ó pọ́n ànábì lélẹ̀ mọ̀ wí pé ó ṣe lè ṣe bẹ́ẹ̀, ó ṣe lè ṣe bẹ́ẹ̀. Ọlọ́run tó wá kàn pa fún yín kọ́. Bá ànábì bó bá fẹ́ fi wá àwọn tó kù ni, ó kírun tó ń fọkọ Yusuf sí ni. Ẹni Ọlọ́run kọ́kọ́ dá ànábì Ádámọ̀ tó kírun fọkọ Ádámọ̀ sí ni. Bó bá wá ṣe ìkọ́mọ̀ ashhadu an la ilaha illallah wa ashhadu anna Muhammadan rasulullah.
Ó jẹ́ bí sí òjò yá kó bẹ́ẹ̀.
Tọ́lọ́lọ́run tún fi kún. Tọ́lọ́run bá ní òun ahadun, tí Muhammadu náà ní ahadun, tọ́lọ́run ní o tí
أنا رب.
Tọ́lọ́run bá ń jẹ́ rọ́bù.
والله رب ومحمد رب.
Olúwa bá ń jẹ́ Olúwa tí ń jẹ́ Ọlọ́run, tá ànábì náà ń jẹ́ ànábì tí ń jẹ́ Olúwa, àwọn ọba tó lẹ̀ pọ̀, báwo ni wọ́n ṣe fẹ́ yà lọ́tọ̀ọ̀tọ̀? It's not possible. Ọlọ́run ló lẹ̀ pọ̀ bẹ́ẹ̀.
Látàná tó yìí dé.
Iṣẹ́ tọ́lọ́run bá tọ́lọ́run sì ń ṣe pọ̀, gbogbo àsìkò, gbogbo ọjọ́, gbogbo wákàtí, ó wà fi ṣá Ọlọ́run bẹ́ẹ̀ nù ṣe sí, kò sí pẹ́ nìkan kan sí, ó sì compulsory fún wa ká máa kírun. Ó wá pé ó wá ṣiṣẹ́ yẹn débi kan, ó fẹ́ enjoy iṣẹ́ yẹn. Ó ní inna Allaha wa malaikatahu
يصلون على النبي.
Ó ní àwa Ọlọ́run à ń ṣàṣàlátù fójíṣẹ́ wa Muhammad.
يصلون على النبي.
Ọlọ́run ò pẹ́ nìkan kó wá báwọn dá sí gbogbo yòókù.
يصلون على النبي.
Ó wá yìn bàtà àwọn màláíkà.
يصلون على النبي.
Ó yá ayyuhal lazina.
يا أيها الذين آمنوا.
Ó pa àwọn màláíkà. Ó ní inna Allaha.
وإن الله.
Èmi Ọlọ́run.
إن الله وملائكته.
Àtàwọn màláíkà mi.
الله وملائكته.
Kí làwọn méjèèjì ń ṣe?
يصلون على النبي.
Wọ́n ń ṣàṣàlátù fún ànábì.
يصلون على النبي.
Ó ní inna Allaha wa malaikatahu yusalluna ala nabi.
يا أيها الذين آمنوا.
Ọlọ́run tó bá gbọ́, Ọlọ́run ọba gbọ́ nítòótọ́, yàtọ̀ sí negative.
Ọlọ́run wá pín
Nítorí àwọn èèyàn mọ Ọlọ́run sàlbíyàlá ìjàbíyà, ẹlòmíì mọ Ọlọ́run ọba rẹ̀ sí positive. Ntí ò lè ṣe lógún ọdún yóò máa dágbálẹ̀, tí ò bá wá rí ṣe yóò máa wá rò sọ, yóò máa rò sí akíní kan tí wọ́n jọ ń tajà, yóò lóhun ní ṣeun. Ẹni tó mọ Ọlọ́run ọba rẹ̀ sàlbíyà nìyẹn.
Ọ̀tọ̀ ní yá ayú àná.
Negative ló mọ Ọlọ́run ọba sí. Amẹ́ni tó mọ Ọlọ́run ọba rẹ̀ ló ti tó àti lódodo.
يا أيها الذين آمنوا.
Ẹni Ọlọ́run ọba gbọ́.
صلوا عليه وسلموا تسليما. صلوا عليه وسلموا.
Ó lẹ́ni tó bá gbọ́ èmi Ọlọ́run ọba gbọ́, àfi dandan kí wọn náà ṣàṣàlátù fún Ànábì Muhammad. Ṣé Ọlọ́run ò ṣe dáko ànábì bí sí? Ó ṣe jẹ́ Muhammad yìí náà ni. Ìwọ náà wò, ìwọ náà wòye sí i, ṣé Muhammad ń yàtọ̀ sí tí wọ́n fi wé e? Ànábì Muhammad sallallahu alayhi wa sallam.
Wasallam.
Ẹnìkan, ọkùnrin ọ̀dọ́ kan ń tara rọ́ọ̀ṣì ẹ̀.
Bẹ́ẹ̀ni.
Innahu dahala.
حكي أنه دار عمر بن الخطاب رضي الله عنه على النبي صلى الله عليه وسلم ويبكي.
Umar ọmọ àtọ́bì ó wá wọlé lọ bó ń ṣe Ọlọ́run ẹ̀yìn ìyá wa Ànábì wa Muhammad. Ẹ yóò bá ànábì bí mo ṣe fẹ́. Ìgbà tó wọlé ní wọ́n ń sunkún lẹ́kún tó lé.
فقال ما يبكيك يا عمر؟
Ànábì wa ń bi Umaru léèrè wípé kí ló ṣe ọ́, kí ní pa ọ́ lẹ́kùn?
فقال يا رسول الله إن في الباب شابا.
Ó ní lẹ́nu ọ̀nà àwọn ṣe Ọlọ́run ọ̀dọ́ kan bẹ́ẹ̀.
قد أراك فؤادي بكاء.
Owó a máa sin olówó ń wí, ipò a máa sọ nípò ní wí, ẹ̀rín a máa ràn yẹn. Lẹ́ni tí bá ń rẹ́rìn tó mọ̀dí tí fi ń rẹ́rìn, tó bá rírú ẹ̀rín yẹn bó ṣe fọ́ nìtò, ó bá rí nínú ẹ̀, àbí tó bá jọ lórí búlọ́kù. Bákan náà, bó bá rẹ́ni Ọlọ́run ọba wá sọ bànújẹ́ kalẹ̀ sílé ẹ̀ tí bá ń sunkún, tó bá láàánú tí ẹ̀jẹ̀ Ọlọ́run, ẹ̀jẹ̀ ànábì ń bẹ lára rẹ̀, tó bá láàánú lọ́dọ̀ tí bá ń sunkún láì mọ̀dí tí palẹ́kún, ìwọ ló sì máa bá sunkún. Ó lẹ́nìkan bẹ lẹ́nu ọ̀nà àwọn ànábì, kò dàgbà, kò kéré, Ọ̀dọ́ ni ó ní ń sunkún, ẹkún tí ń sun nípa èmi Umaru lẹ́kùn.
فقال صلى الله عليه وسلم أدخله علي.
Ànábì wá sọ fún pé lọ mú ẹni tí ń sunkún nì, lọ mú wá bá mi nínú ilé, mo fẹ́ rẹ̀ ní náà.
فأدخله عمر وهو يبكي.
Ẹni yìí wá wọlé lọ bó ń ṣe Ọlọ́run Ànábì wa Muhammad pẹ̀lẹ́kún tó le. Ìgbà tó wọlé, ẹkún yẹn tó wá di dọ́bù níwájú Ànábì wa Muhammad.
فسأله النبي صلى الله عليه وسلم عن بكائه.
Kò tún gbẹ̀rìn wọlé, ẹkún yìí náà ló gbé wọlé sọ́dọ̀ Ànábì wa Muhammad lẹ́kún tó le. Ẹkún tiẹ̀ tún pọ̀ sí, ẹkún Umaru náà tún wá pọ̀ sí, ọlọ́mọ pa gbogbo wa lẹ́kún.
وقال يا رسول الله أبكاني ذنوبي كثيرة.
Ànábì ní kí ni ń pa ọ́ lẹ́kún? Ó ti fo. Ànábì ní kí ni ń pa ọ́ lẹ́kún, ìwọ tó ń sunkún yìí, kí ni ń pa ọ́ lẹ́kún?
فقال يا رسول الله أبكاني ذنوب كثيرة.
Ó lẹ́ṣẹ̀ òun, ó ló pọ̀ gidi ni iná ní ń pa òun lẹ́kún. Ó lẹ́ṣẹ̀ yẹn kò ní comparison, kò òun ò lè ṣàlàyé bẹ́ṣẹ̀ náà ti tó. Gbogbo wa náà lè.
فقال صلى الله عليه وسلم أشركت بالله شيئا؟
Ó lẹ́ṣẹ̀ tó wí yẹn, ó ní ẹ̀ṣẹ̀ tó wí nì.
أشركت بالله شيئا؟
Ó ní ṣe ó ṣẹbọ pẹ̀lú Ọlọ́run ọba rẹ ni?
فقال لا.
Ó lóun ò ṣẹbọ rí, nítorí pé Ànábì Lukman alayhi salatu wa salam, ó pa àwọn ọmọ rẹ̀ jókòó ni, ó ní la tushriku billah.
إن الشرك لظلم عظيم.
Ó lẹ́ṣẹ̀ tẹ̀rí yẹn, àgbákò ni. Gbogbo nǹkan lọ́lọ́run bá lè kájú kó, kò ní kájú kó mi tó ṣẹbọ. Ṣó o ṣẹbọ ló lè báyìí ló fi ń sunkún?
قال لا.
Ó lóun ò ṣẹbọ pẹ̀lú Ọlọ́run ọba àwọn bẹ́ẹ̀.
قال صلى الله عليه وسلم أقتلت نفسا بغير حق؟
Ànábì ní ṣó pa ẹni tí ò yẹ kó pa ni, ẹni tí ò ṣẹ̀ sófin ikú, ṣé wọ ọkùnrin tó ń sunkún yìí, ṣé wọ́n ló pa ni?
قال لا.
Ó lóun ò pààyàn rí ìwà Ànábì.
قال صلى الله عليه وسلم إن الله يغفر ذنوبك ولو كانت ملء السماوات السبع والأرضين السبع.
Wọn yóò bá Ànábì ni. Ànábì ní bó o bá ti pààyàn, ẹ wí dáadáa ni. Ẹ tún yóò bá Ànábì lẹ́ẹ̀kan sí. Ànábì tá à ń pè òun náà ní ń fọ́ wọn lórí. Nítorí àwa ti mọ̀ pé òun ni ó gbà wá gbàrà wa bó bá dà láhìrá.
Abiyamọ bàjá gbọ̀rọ̀gbọ̀rọ̀ òjíṣẹ́ ńlá o. Abiyamọ bàjá gbọ̀rọ̀gbọ̀rọ̀ òjíṣẹ́ ńlá.
Ó ní ṣé ẹ̀ṣẹ̀ tó ṣẹ̀ nì, ẹ̀ṣẹ̀ tó ṣẹ̀ yẹn, ó tó sánmọ̀ Ọlọ́run méjèèje ni, àbó tó ilẹ̀ Ọlọ́run méjèèje?
وقال يا رسول الله ذنبي أعظم من السماوات السبع والجبال والرواسي.
Sallallahu alayhi wa sallam. Ó lẹ́ṣẹ̀ tó ń ṣẹ̀, ọkùnrin náà lẹ́ṣẹ̀ tó ń ṣẹ̀, bàbá wa, ó lójú sánmọ̀ méjèèje lọ, ó lójú ilẹ̀ méjèèje lọ. Ń sọ bẹ́ẹ̀ fún Anabi Muhammad. Báwọn ọba tá à ń pè ní kùrìsí yìí yẹn, ó ju gbogbo ayé lọ, ó sì ju sánmọ̀ lọ. Bó ti tó, Ọlọ́run ọba nìkan náà ló lè sọ bó ti tó. Ó ní ṣé ẹ̀ṣẹ̀ tó ṣẹ̀ yẹn, ó ju kùrìsí yìí Ọlọ́run lọ ní, kì í ṣẹgbẹ́ àga Ọlọ́run ọba ní. Ó fi bẹ́ẹ̀. Ó ju àga Ọlọ́run ọba lọ.
قال صلى الله عليه وسلم أذنبك أعظم أم العرش؟
Ó ní ẹ̀ṣẹ̀ tó ṣẹ̀ ẹ́ nì, bó ti tó lójú rẹ tó ń pọn léyìí, bó ti ń pọn léyìí, tó ń kàrámọ̀ ẹ̀ yìí, tó ju ibi tá a gbé àga àlẹ́ ara sí lọ ni, ó ju bẹ́ẹ̀ lọ ni.
قال ذنبي أعظم.
Ó lẹ́ṣẹ̀ tó ń wí yìí, ó ló tún jù báwọn náà lọ o.
قال صلى الله عليه وسلم أذنبك أعظم أم الله؟
Ẹni sallallahu alaihi wasallam. Ànábì wa fẹ́ kó dé bus stop, ó fẹ́ kó dúró. Ibi tí ń lọ òun ti ń jìnnà, Ànábì fẹ́ kó bọ́ọ̀lẹ̀ nínú ọkọ̀. Ó ní ẹ̀ṣẹ̀ tó ń ròyìn fún mi yìí, wọ lágbájá, ọmọ lágbájá, sójú Ọlọ́run ọba gan lọ ni. Ẹ ní sallallahu alaihi wasallam.
قال بل الله أعظم وأجل.
Ó ní Sí nǹkan kan tó tó Ọlọ́run. Ọlọ́run ọba ló tóbi ju gbogbo nǹkan lọ yányán. Ó lẹ́sẹ̀ ń wò tó Ọlọ́run.
قال صلى الله عليه وسلم.
Ànábì wa sọ fún bẹ́ẹ̀.
أخبرني عن ذنبك.
Ó ní sọ irú ẹ̀ṣẹ̀ náà fún mi nígbà tó ti rí bó ti kà á yìí, sọ fún mi, mo fẹ́ mọ̀.
قال أستحي منك يا رسول الله.
Ah, Allahu Akbar.
Allahu Akbar.
Ìyàwó bọ̀dá mi kan, Ìlọrin ló ti wá. Àwọn ará Ìlọrin wọn máa ní àwọn kàbáyìrí ọ̀rọ̀ lẹ́nu, àwọn ọ̀rọ̀ tó tóbi. Ó lọ́lọ́run ọba ò bẹ̀rù ẹnìkan, ó láwọn Ọlọ́run ọba bẹ̀rù aláìlójútì.
Ee, ẹni tẹ́ bá wílé ní
Ó ní torí ẹ̀ṣẹ̀ tó bá ṣe Ọlọ́run lé ní yóò tuntun ṣe lọ́la. Ọlọ́run wa wò kí wo tiẹ̀ lójútì. Ọlọ́run ọba bẹ̀rù aláìlójútì. Ọkùnrin ní ètú wí.
قال أستحي منك يا رسول الله.
Ànábì kọjá bẹ́ẹ̀, ọkùnrin lójú ń tì mí ilé ìwojú wa Ànábì wa Muhammad fẹsẹ̀ tó ń ṣe yìí, ẹ̀ṣẹ̀ yìí ń tì wọn lójú.
قال لا تستحي مني، أخبرني عن ذنبك.
Ànábì wa sọ fún pé má tijú mi, ojú Ọlọ́run tó dé mi pẹ̀lú rẹ ni ó ti n tó ṣẹlẹ̀ ni ó sọ fún mi, má tijú mi rárá. Tó bá dijọ́ gbẹ̀ndé àlìkíyàmọ̀, iná ò ní tijú rẹ, àwọn màláìka ò ní tijú rẹ láti fìyà jẹ ọ́. N tó bá ṣe ni ó wí fún mi, má tijú mi rárá.
قال يا رسول الله، إني كنت رجلا نباتا منذ 70 حتى ماتت بنت من بنات الأنصار.
Alágbàkó lẹ́lòmíì láti kékeré ló ti gbẹ́wù mùsíbà wò.
Allah.
Ó ní tó ṣẹlẹ̀ ní pé látìgbà tóun ti wà ní ọ̀dọ́, ọmọ kan ń bẹ lóko ńlò, ọmọ náà wá dàgbà, ó lójú òun ti wà lára ọmọ náà, ọmọ tó fine, ọmọ kékeré ni, ó lọ́mọ náà rẹwà buhaya.
Ó pọ̀ púpọ̀ jù.
Má bọ̀ wá.
منذ 70 حتى ماتت بنت من بنات الأنصار.
Ó ní ọmọ tó ń wí ara àwọn ànsọ́rí tí wọ́n wá ṣe tí wọ́n wá gbà nábì wa Muhammad lálejò ni nígbà tó délùú Mọ̀dínà, ó lára àwọn ará wọn lọmọ náà.
حتى ماتت.
Ó lóun ojú wọn wà lára ọmọ yẹn títí tọmọ náà fi jáde láyé, ọmọ náà wá kú lọ́dọ̀.
Allah.
Ọmọ wọn ò dàgbà ju bí ọmọ 22, 18 years lọ. Ọmọ náà sì já yìí kọjá bẹ́ẹ̀.
Ee, ó yá yìí.
Máa bọ̀ wá.
فلبست قبرها وأخرجتها من كفنها.
Máa ṣe kíákíá. Ó lóun wá rìn, òun wá lọ, àwọn jọ lọ sìnkú ọmọ náà gbà tó kú ni. Ọlọ́mọdé ọmọ wa kú lọ́dọ̀.
Àmín.
Gbogbo àwọn ọmọ wa ní kọ́lọ́njẹ́ ó gbẹ̀yìn wa. Ó lóun wá tẹ̀lé wọn lọ bí tí wọ́n ti sìnkú ọmọ yẹn. Gbà tí gbogbo wọn lọ lé, òun wá padà lọ bí sàárè ọmọ náà.
Ee, ó máa gbé fáínẹ̀sì lọ.
وأخرجتها من كفنها.
Ẹ̀mí ìhun sọ fún un pé ṣé yóò gbé gbogbo bíútì yìí náà lọ?
Ee, gbogbo bí ṣe gbé sáà
Ó lóun wá já sàárè rẹ̀, lòun wá fọ́ sàárè wọn tá a wí.
وغلبني الشيطان.
Ibi tí wọn náà máa tì sínú, wọn bá ní kí ló dé tó kírun, ó ní Ṣètánì ni.
O sì rẹ́sù rí, dúdú ni pupa ní òun wá.
Ó bá wọn gbàwẹ̀ ni, yóò ní Ṣètánì ni.
Ee, ọ̀sà.
Yóò máa pa àwọn nǹkan oríṣiríṣi, yóò máa pè mọ́ ṣèitán.
Táwọn ẹ̀ bá dé, yóò lọ.
Ọkùnrin ó ní wàgá lábàá.
وغلبني الشيطان.
Ó lé ṣù wá gbé òun wọlé kan náà gbà tó ń débi sàárè rẹ̀.
فرجعت إليها.
Ó lóun wá fa kábà ní ẹ̀yà, òun ya aṣọ tí wọ́n fi sìnkú ọmọ náà, òun wá fàyà lẹ̀ kan náà. Ẹ̀hẹ́n.
وجمعتها وجمعتها.
Ó lóun wá so mọ́ báyìí, òun so mọ́ òkú ọmọ yẹn, òun wá so mọ́ sísè báyìí. Ẹ̀hẹ́n.
وقالت لي البنت.
Ó nígbà tóun so mọ́ bẹ́ẹ̀, òun wá so mọ́ ọmọ tá a wí, ó yìí fresh, ó dì gan.
Ọgbà kí
Ọba gba kéwù fún un.
Ó kán kúlí ẹ̀.
Ṣé bó ti yẹ?
وقالت لي البنت.
Ọkàn robo ẹ̀.
Ó kán kúlí.
Ọbẹ̀ tiẹ̀ jẹ́ máa bọ̀ wá.
وقالت لي البنت.
Olókùú wa sọ̀rọ̀ lẹ́ẹ̀kan náà.
أما تستحي من ديوان الله تعالى.
Ah, lágbájá yóò sì bẹ̀rù Ọlọ́run.
Ee, ó bẹ̀rù ọba tó dá ẹ.
Ó tiẹ̀ rántí kó pàdé pẹ̀lú Ọlọ́run ọba yìí jọ.
Allah.
Ìwọ náà tó máa ń ṣe àwọn nǹkan kọ̀rọ̀ tó rò pé nìkan kan ò rí ọ. Ọlọ́run rí ọ.
Sáàtì tó dẹ ẹ, ó wù ẹ́.
Àmẹ́ni tí ò bá mọ Ọlọ́run, ní tí ó máa ṣe náà ní tọ́lọ́run ọba òfẹ́.
Kò kàn mí.
Àfọ olórin onímọ̀ ní àràfà la. Onímọ̀ ní àràfà la wàlámùtúkì nìyí.
معرفة الله وذاك شكي، معرفة الله وذاك شكي.
Ọlọ́run ọba ti tó wa ní gbogbo táwọn aláyé. Ẹni Ọlọ́run, ẹni bá mọ Ọlọ́run ọba, ẹni bá mọ Ọlọ́run ọba yìí, tọ́lọ́run ọba yẹn ò wá tó ní gbogbo ohun tí ń fẹ́. Ma'rifatullahi wa dhaka shakki.
معرفة الله وذاك تكي، معرفة الله
Tàlìkíámà ló ń tọ̀ ọ̀hún. Àbá kejì ó ní máa ní àràfà láhà àzàlá tó kú mà wàkọ́lá kúlù fìlì ìbílẹ̀ kíma.
من عرف الله لا توما
Wàkọ́lá kúlù fìlì. Gbogbo tó bá ń ṣe, gbogbo tó bá ṣe nígbà tó bá mọ Ọlọ́run tó sì gba Ọlọ́run, wàkọ́lá kúlù fìlì ẹ̀kìmà.
Ìwọ náà kíyèsí.
Ọlọ́run ni ó máa ṣamọ̀nà rẹ lórí gbogbo tó bá ṣe. Àmọ́ tó bá ti ní tọ́ Ọlọ́run báwo, Ṣètánì ló mọ̀ rí.
Allah. Ìwọ náà kíyèsí ẹ̀kúlé.
Ọlọ́run yàrá pẹ̀lú Ṣètánì. Ọkùnrin ilé Ṣètánì wá gbé òun wọlé kan náà.
وجمعتها.
Ó lóun wá súnmọ́ òun gba ọmọ yẹn lómi.
Òun kọ́ tó yá.
وقالت لي البيت.
Olókùn yìí wá bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ lẹ́ẹ̀kan náà.
أما تستحي من ديوان الله تعالى.
Ó lọ sì bá tòun jẹ́ wájú Ọlọ́run báyìí. Lóhun tí wọ́n ti faṣọ sí la dáadáa, tí wọ́n ti wẹ́ tí ò dáa kúrò lára, ó sì faṣọ ya mọ́ òun la.
Allahu Akbar.
Ó ti ẹ̀bẹ̀rù ń tọ́tọ́ pàdé pẹ̀lú Ọlọ́run.
يوم يدعو كرسيه للقضاء.
Ó ní tọ́tọ́ láwọn ọba ó jòkó pẹ̀tẹ́pẹ̀rẹ̀ sórí àga àlẹ́ ara sí rẹ̀ báyìí.
ويأخذ حق المظلوم من الظالم.
Tí ó máa wá Tí ó máa gba ẹ̀tọ́ kúrò lọ́wọ́ ẹ alábòsí tó jẹ ogún nǹkan oní nǹkan tí ó máa gbà fún wọn. Èyí tó ń ṣe fóun yìí, ó ti ẹ̀bẹ̀rù jọ́ tọ́lọ́run ó béèrè rẹ̀ lọ́wọ́ rẹ̀.
Allah.
وقد تركتني عريانة.
Ànábì.
في أسكار الموت.
Ó ní ó ti ẹ̀bẹ̀rù, ó bẹ̀rù pé ikú yìí ń bọ̀ wá mú wọn náà.
Allahu Akbar.
Ó sì ṣe tòun báyìí máa bọ̀ wá.
وأوقفتني جربا بين يدي الله.
Ó ń bẹ̀ wọn tí kò lẹ́gbẹ̀ẹ́ tí wọ́n ti wẹ̀ kúrò, tí wọ́n ti wẹ̀ kúrò lára, ó sì tún dá padà sóhun la.
فوزب رسول الله صلى الله عليه وسلم.
Ẹni sallallahu alaihi wasallam.
قام بسرعة.
Ànábì wá dìde wájú ẹlẹ́kan náà, ojú ànábì yí padà.
Ìwé yìí.
Ojú ànábì yí padà lẹ́ẹ̀kan náà.
Àbí tó ṣe ní.
Pé ah, kí ló dánwò yìí wọ lágbájá yìí?
فقال له يا فاسق.
Níbi tá a lo Nàìjíríà délé ni. Wọ́n jókòó èèyàn, wọ́n lọ jókòó èèyàn gbé, wọ́n sì kéré rí.
Ee, àlejò ti Allah.
Ẹni tí nǹkan kan ò ṣe, wọ́n sì gbé lọ, wọ́n lọ pa, wọ́n fa ojú ara ẹ̀ lọ́kùnrin, wọ́n fojú wọn àti ẹ̀bẹ̀ ojú táwọn pàdé pẹ̀lú Ọlọ́run. Ọlọ́run kó ṣàánú wa.
Àmín.
Má bọ̀ wá.
وقال رسول الله يا فاسق.
Ànábì ní mo pè wá ẹlẹ́ṣẹ̀ yìí.
يا فاسق.
Mo pè ọ́.
اخرج عني.
Ó ní kúrò níwájú mi kíákíá, mi ò fẹ́ rí ọmọ.
ما جزاؤك إلا النار.
Ànábì ní ò sẹ́sàn kankan fún ọ lóyún tó ṣe láyé ìlànà iná ní ilé rẹ̀.
Iná.
Nígbà táwa ń kékeré ni wọ́n máa kọrin yẹn, wọ́n ní iná ní ilé rẹ̀ bàbá ẹlẹ́bọ, iná ní ilé rẹ̀ ìyá ẹlẹ́bọ, wọ́n ń kírun ọ̀bá wọn kí ọ̀rànjú kálẹ̀, iná ní ilé rẹ̀ ìyá ẹlẹ́bọ.
Iná ní ilé ẹ̀, ìyá ẹlẹ́bọ, iná ní ilé ẹ̀, bàbá ẹlẹ́bọ. Wọ́n kírun owó wọn ò rànjú káyé, ìyá ní ilé ẹ̀.
Ànábì lẹ́yìn tó ṣe yìí la jazā'uka illa an-nar. Ẹ̀sán
ما جزاؤك إلا النار.
Èyí tó ṣe yìí kò sẹ́sàn kankan fún ọ, ó wọ náà ni. Máa bọ̀ wá, ilẹ̀ ti ṣú.
فخرج سبع باكيا ولم يشرب ولم ينم سبعة أيام.
Ọkùnrin yẹn wá jáde kú kálẹ́kùn ₦50 tí ní sun tẹ́lẹ̀ nígbà tó wà lọ́dọ̀ ànábì ta ló lè kókó. Ó wá bẹ̀rẹ̀ sí ní sunkún 10,000. Ló bá jáde, ló wá bẹ̀rẹ̀ sí ní sunkún lẹ́kùn tó le.
ولم يشرب ولم يأكل.
Kò lè jẹ, kò lè mu.
ولم ينم.
Kò lè sùn.
7 أيام.
Odidi ijọ́ 7.
حتى ذهبت طاقته وسقط في موضعه ووضع وجهه على التراب ساجدا.
Ó wá débì kan tí ẹ̀pẹ̀ ti funfun. Ó rìn lọ gbáà, ó síbi tó jìnnà sí tàbí wa. Ló wá lọ bí tí ẹ̀pẹ̀ ti funfun yìí, kò lágbára mọ́, ló wá ṣubú lulẹ̀ ńbẹ̀. Má bọ̀ wá.
يقول إلهي.
Ibi tó ṣubú sí yẹn wá fi wájú rẹ̀ báyìí, ó fi kan lẹ́lẹ̀.
إلهي.
Kò lè gbápá, ó fẹ́ gbápá, kò lè gbé.
إلهي إلهي.
Ohun nìkan ló kù lẹ́nu ẹ̀, ó lọ́lọ́run ọba mi o.
أنا عبدك.
Ó lẹ́rù rẹ̀ lèmi ṣe.
المذنب المخطئ.
Ó lẹ́lẹ́sẹ̀ sí lòun, èmi ò ní pè mọ́ra mi. Ó lẹ́lẹ́sẹ̀ ńláńlá lòun, ẹsẹ̀ ń sì tóbi tààrà.
جئت إلى باب رسولك صلى الله عليه وسلم.
Ìwọ tó ń rí bàbá rẹ nínú àti ìyá rẹ nínú máa wá gbọ́ wà ní Muhammad sallallahu alaihi wasallam. Ọkùnrin tá a wí yìí, Ẹ̀rù Ọlọ́run ọba ò bá mọ́.
جئت إلى باب رسولك ليشفع لي عندك.
Ojú Ọlọ́run ò tí mọ́. Ó ní Ọlọ́run kò sí tọ́kàn mi pẹ̀lẹ́ ẹ̀ṣẹ̀ tí mo ṣẹ̀ o.
Kò bẹ̀rù náà kò bẹ̀rù.
Ó ní mo ti lọ lé ọ̀rẹ́ ìwọ Ọlọ́run Ànábì Muhammad.
فلما سمع عظيم معصيتي
Ó nígbà tó fetí gbọ́ ohun tóun ṣe nínú ẹ̀ṣẹ̀.
طردني عن بابه.
Ó ló léun kúrò lójú ọ̀nà ẹlẹ́kùn ẹlẹ́ẹ̀kan náà. Ó lọ ànábì tí léun jáde.
Kóun jáde.
Ó lọ
وأخرجني من عندي.
Ó ní àgbákò lòun rò pé òun ṣe tẹ́lẹ̀, òun ti wá ṣe rí ibú tóun rí pé kò ní bus stop wọn báyìí. Gbogbo tóun ṣe òun kéré. Ó lóun ti ṣàgbákò, òun ò rí ọ̀nà àná Muhammad. Ó ní tóun wá bá ọ fún.
فجئت اليوم إلى بابك.
Ó ní mo wá dé sẹ́nu ọ̀nà wọ Ọlọ́run lẹ́nìí.
لتكون لي شفيعا عند حبيبك.
Ó ní ẹni tí mo fẹ́ kó o bá ń bẹ̀, òun náà lọ́rẹ́ rẹ, olólùfẹ́ rẹ, ààyò wọ Ọlọ́run. Ẹ yóò bá nábì.
Sallallahu alayhi wa sallam.
Ìwọ tó rí tà nábì bá wo.
Èyí tí mo tiẹ̀ sí ọkàn mi máa.
Gbogbo tóun ṣe òun, ó ló fúyẹ́. Ó ní torí gbogbo nǹkan yòówù tó lè ṣe, tí wọ́n bá ti tẹ́wù ẹ̀ tán bá la ilaha illallah nínú ẹ̀, Muhammadu Rasulullah, ànábì ni ó gbà mí gbàràn mi.
Tó bá dàlá ìlà àbíyamọ kọjá gbọ̀rọ̀gbọ̀rọ̀ òjíṣẹ́ ńlá.
Wọ́n lọ bẹ̀ wọ́n.
فإنك الرحمن إلى عبيدك.
Dákun báwọn bẹ ọ̀rẹ́ rẹ̀, òun fẹ́ rí ìyọnú ẹ̀ lòun nídìí ànábì Muhammad. Ó ní tóun wá bá wọ́n lọ́hùn fúnlẹ̀ nínú.
ولم يبق رجائي إلا بك.
Ó lóun ò tó nǹkan kan wá, kò sí kankan láàrin òun pẹ̀lú rẹ̀ bí ó sọ̀rọ̀ ọ̀rẹ́ rẹ̀ yìí Muhammad tó ní a máa ṣe mọ́lúdì rẹ̀. Ó lóun ló bá òun o, wá gbà òun lọ́wọ́ ẹ̀, bá òun wá kí òun rí ọ̀nà àná Muhammad.
وإلا فارسل نارا من عندك وأركني بها في دنياك قبل أن تركني في أخراتك.
Ẹni sallallahu alaihi wasallam. Ó ní Ọlọ́run tó bá máa kó wá ní gbà òun lọ́dọ̀ àná Muhammad. Ó ní bẹ̀rẹ̀ sí ní finá jóun látàyè yìí. Èyí tó lágbára jù nínú ná, bó jẹ́ èyí táwọn panel fi ń jó itán fi ń gèrè ni o, bó jẹ́ èyí táwọn olóúnjẹ tí wọ́n ń fẹ́ dúṣe ni o, bó jẹ́ òní sì pẹ̀rún látọ̀dọ̀ lọ́dọ̀ àná Muhammad. Kó wọn wá jó bẹ́ẹ̀ títí di ọ̀gbẹ́dẹ àlùkìyámọ̀.
ثم جاء جبريل إلى النبي صلى الله عليه وسلم.
Ọlọ́run wá gbé màláíkà Jìbìrìlù dìde, ó ní máa lọ ọ̀dọ̀ ọ̀rẹ́ mi Muhammad wá lọ bá.
فقال يا رسول الله.
Ó wá lọ bójì ṣe Ọlọ́run wíwá sọ fún un.
إن الله يقرأك السلام.
Ọlọ́run ọba mi. Ó ní kí n sọ fún ọ pé kẹ́hìn kó máa bá wọ Muhammad.
فقال عليه السلام.
Ẹ̀hẹ́n.
فقال عليه السلام.
Ànábì ní.
هو السلام.
Ọlọ́run ọba tó rán wá yìí tó ní kíkẹ́ òun máa bá òun yìí, òun gan-an nìkẹ́ Ọlọ́run ọba tí bá ní.
ومنه السلام.
Ọlọ́run náà ní ìkẹ́.
وإليه يرجع السلام.
Ọ̀dọ̀ ẹnìkẹ́ ti wá ọ̀dọ̀ ẹ̀
قال جبريل.
Ọ̀dọ̀ Ọlọ́run ọba yìí náà ni ó sì padà sí.
قال جبريل.
Jìbìrìlù tún wá dá lóhùn.
يقول الله تعالى.
Ọlọ́run ọba ní kí n sọ fún wa Muhammad.
أنت لك عبيدي.
Ẹni sallallahu alaihi wasallam. Ọlọ́run lọ́wọ́ rẹ̀ yà wọ́n lẹ́nu o.
أنت لك عبيدي.
Ọlọ́run ní ṣé òun ò mọ̀ pé wọn náà ti da dẹ̀dá tí ń dáyàn, wọn náà lè dáyàn. Wọn ànábì, ṣé wọn náà lè dáyàn?
Ó bà nábì lé.
فقال صلى الله عليه وسلم بل هو خلقني.
Ọlọ́ni Ọlọ́run ọba tó ràn ọ́ yìí, òun ló dá mi.
وخلقه.
Òun náà ló sì dá gbogbo ohun tí ń bẹ láyé.
وقال جبريل عليه السلام.
Jìbìrìlù tún kọjú sóńṣẹ́ Ọlọ́run.
يقول الله تعالى.
Ọlọ́run ọba ní kí n sọ fún ọ.
أأنت ترزقه.
Ó ní ṣé wọ́n lòó rán ní ṣe láyé ní ìjẹ ìmú, ìwọ ló ń fún yàn ní ìwọ Muhammad.
فقال صلى الله عليه وسلم بل هو الذي رزقه ورزقني.
Ọlọ́run ọba ní ìran èmi ànábì ṣe, òun náà sì ní ìran gbogbo ẹni tó ń ṣe láyé lọ́wọ́.
وقال جبريل.
Jìbìrìlù tún dá lóhùn.
يقول أأنت تقبل توبته؟
Ó ní ṣé wọ́n Muhammad, ìwọ ló gba tútú bá ẹ̀dá gbogbo ẹni ó bá ṣẹ̀ ní àbẹ́ni Ọlọ́run?
قال بل هو الذي يقبل التوبة عن عباده.
Ọlọ́run ọba ní gba tútú bá ẹ̀dá ẹni ó bá ṣẹ̀, òun ni ó gba tèmi, òun ni ó gba gbogbo ẹni tó ṣẹ̀, òun náà sì ní gbẹ̀sìn lọ́wọ́ ẹ̀dá.
ويعفو عن سيئاته. وقال جبريل يقول الله بعثت أبعثت إليك عبدا وبعثت إليك عبدا من عبادي.
Ọlọ́run Ó ní Ọlọ́run ní kí n sọ fún ọ pé nínú àwọn ẹrú àwa Ọlọ́run agbé kan dìde wá báwọ Muhammad láti wá jẹ́wọ́ ẹ̀ṣẹ̀ tó ṣẹ̀ fún ọ.
وأظهر من ذنوبه ذنبا واحدا.
Ẹni sallallahu alaihi wasallam, ó nítorí ẹ̀ṣẹ̀ ẹyọ kan ṣoṣo tí ẹlẹ́ṣẹ̀ yìí ṣẹ̀, ó sì sọ fún wọn Muhammad.
وأردت عنه أشد إهراد.
Ó wá lé jáde nítorí ẹ̀ṣẹ̀ ẹyọ kan tó ṣẹ̀.
بسبب ذنب واحد.
Nítorí sábàbí ẹ̀ṣẹ̀ ẹyọ kan ṣoṣo.
Nítorí ẹ̀ṣẹ̀ kan ànẹ́bì lè jáde.
Má bọ̀ wá.
فكيف يكون أهل المذنبين غدا إن جاءوا بذنوب كالجبال العظام.
Ó ní bàbá. Ọlọ́run láwọn èèyàn ń bẹ láyé. Àwọn tẹ́ṣẹ̀ wọn ju òkè Olúmọ lọ. Àwọn tó ju ti Kilimanjaro lọ. Àwọn tó ju ti Sóbì lọ. Bí wọ́n bá wá kó wá bá wọ Muhammad, wọ́n bá fi hàn, tó bá dijọ́ gbẹ̀ǹdẹ̀, kí ló fẹ́ ṣe?
أنت رسولي أرى رسالتك رحمة للعالمين.
Ó ní àbó mọ̀ pé wọ́n Muhammad la fi tíra àwọ̀ Ọlọ́run ọba rán sí gbogbo àgbáńlá ayé ni.
فقل بالمؤمنين رحيما.
Ẹni sallallahu alaihi wasallam.
بالمؤمنين رؤوف رحيم.
Rahim.
بالمؤمنين رؤوف رحيم.
Ó ní gbogbo àgbáńlá ayé yányán, ìwọ Ọlọ́run wà níbi náà la ṣe Níkẹ́ fún ọ.
بالمؤمنين رحيما.
Ẹ̀hẹ́n, máa bọ̀ wá.
وللمسلمين شفيعا. واعف عن زلة عبدي.
Ó ní ìwọ náà ló sì pẹ̀ fún gbogbo dẹ́ṣẹ̀dẹ́ṣẹ̀ tó bá dijọ́ gbẹ̀dẹ̀ kíámà.
Ìwà ànẹ́bì ló sì pẹ̀lú gbogbo ẹ̀ṣẹ̀ jẹ́.
Má bọ̀ wá.
واعف عن زلة عبدي فإني قد غفرت له توبته.
Ọlọ́run ní bó bá wù ọ́, bó bá wù ọ́ foríjì ẹni tá à ń wí o, nítorí àwọn Ọlọ́run bá ti foríjì.
Tó bá ń wẹ̀ kó mójú kó láìfi rẹ̀.
Bó bá wù ọ́ yá fi ẹ̀, bó bá sì wù ọ́ mọ́ yá fi ẹ̀. Àwọn Ọlọ́run àti yá fi ẹlẹ́ṣẹ̀ yìí. Ẹ sọ pé Allahu Akbar. Ọmọ ilé ọwọ́ rẹ tó ní káwọn ọmọ ṣe mòlúdi, abókùsùn ni.
Tàbókùsùn ni.
Sáwọ́ abókùsùn ni.
Ẹjẹ́ bíra wa.
Àbá gérí ọmọ. Máa bọ̀ wá àfáà yìí.
وقال ثم قال بعث رسول الله صلى الله عليه وسلم، ثم بعث رسول الله صلى الله عليه وسلم رجالا من أصحابه.
Ànábì wa pè nínú àwọn òjíṣẹ́ ọkùnrin tó tọkùnrin, ó ní ẹ wá bá ń wá ẹlẹ́ṣẹ̀ yìí lọ, ẹ máa wá bá ń wá káàkiri, ó fẹ́ kó bẹ́ẹ̀ mi, ó fẹ́ da àárín mi àtọ́ba tó dá mi.
فوجدوه بالعفو والغفران.
Ó lọ́lọ́wọ́ bá ti mójú kúrò lẹ́sẹ̀, Ọlọ́run ti foríjì.
Ọlọ́run pìtàn.
وجاءوا به إلى رسول الله صلى الله عليه وسلم فوجدوه في صلاة المغرب.
Wọ́n wá rí ọkùnrin ibi tí wọ́n ti ń wá káàkiri, níbi tó wólẹ̀ sí, tó wó lulẹ̀ sí, wọ́n wá gbé, kò lè rìn mọ́.
فاقتدوا به.
Wọ́n wá gbé lọ sínú bíi tá Ànábì wa Muhammad wa. Ńgbà wọ́n gbé débẹ̀, ó jẹ́
وجاءوا إليه ووجدوه في صلاة المغرب.
Tí wọ́n gbé dọ́dà nábì, ó ṣe déédéé bàtà nábì ń kírun magribi lọ́wọ́ ẹni sallallahu alaihi wasallam.
فاقتدوا به.
Ó wá bá wọn, ó bá nábì níbi títí ń kírun lọ́wọ́, òun náà wá ṣàlùwàlá, wá darapọ̀ mọ́.
فلما قرأ سورة الفاتحة.
Kò sì lè gbá pamọ́, kò lè gbẹ́sẹ̀ mọ́, ó wá jókòó pé á kírun yìí náà jókòó ni.
ولما قرأ سورة الفاتحة.
Ànábì wa ké Fatiha.
وضم إليها ألهاكم التكاثر.
Àtàzúrú tó mọ́lẹ̀ màkọ́ bí wa.
إلى قال حتى زرتم المقابر.
Ẹni sallallahu alaihi wasallam. Ẹni tí inú rẹ̀ ti dùn pa nábì ní kí wọ́n wá pè ń wá.
Ojú abá kan mi lẹ́nu ànábì.
Àmọ́ ti wíìkì, ó gbọ́ta nábì ké Fatiha. Ó tún wá bá nábì títí ń ké àlàákùn takasur. Ó ní yéé, òun ṣàgbákò.
Àdéhùn di méjì.
Bó lòun fẹ́ di gbà báyìí.
Ètò lòun fẹ́ mójú sí.
Lọ́ba forí kanlẹ̀.
حتى زرتم المقابر صاحبوا صيحة واحدة وسقط. ولما أتموا الصلاة وجدوا سابا قد مات وفارق الدنيا رحمة الله عليه.
Allahu Akbar. Ọkùnrin wa forí kanlẹ̀ nígbà tó gbọ́ tá nábì kí àtà àkùn tàkà.
حتى زرتم المقابر.
Jùbìrìlù àsàrà ìlú wa yọjú sí níbẹ̀, ó sì gbẹ̀mí ẹ̀ lọ.
وفارق الدنيا رحمة الله عليه.
Òpin ìyá wa débò wà tànà Muhammad.
Sallallahu alaihi wasallam.
Òpin ìyá débòun àtayé.
Allah.
Ibẹ̀ ló kú sí. Lẹ́yìn Ànábì Muhammad.
Lẹ́yìn ànábì ló ti kírun.
Bàbá wa Sayyidi Hamza.
Radiyallahu ta'ala anhu rahmatihi.
Wọ́n á ṣe nǹkan mi, mọ́lúdì ni wọ́n ń lọ, ibẹ̀ ni wọ́n tán sí.
Allah. Lẹ́yìn ànábì.
Bàbá wa tó jẹ́ ṣéwù wọn kò lọ bí kankan, tànàbì ní í ṣe, ibẹ̀ ló tán sí.
Allahu akbar.
Àfọ olórin ó ní máa ò tulè mọ́ ibi.
ما تلوي
Àyàtún máa tulè mọ́ ibi àyàtún làǹkìtọ́ àlà kọ́dí máa ta kọ́ mú wa ń fi nà sí àyàhùn.
قد مات قوم في الناس آيات.
Àwọn kan ti kú láyé qabla al-maut. Kíkú tó dé náà ti kú.
Tí kú tó mú wọn délé ti kú.
Ẹ kàn ń wo wọn kẹjọ ń jẹrẹ sí ni.
Ee, wọ́n sì
Wà máa ta qabla al-maut, wọ́n ti kú síwájú kú o.
قد قبل الموت، قبل الموت.
Ẹni tí bá níta nábì bá wo, ó ti kú kalẹ̀ kíkú tó dé. Ọlọ́run wa ní àfọ olórin yìí.
ما تلوي
Ó ní ikú àwọn tí wọ́n bá tán sínú Ọlọ́run ọba, tí wọ́n gbẹ̀ǹgbẹ̀ ànábì, tí wọ́n fi kú, tí wọ́n ṣe wàhálà lórí òjíṣẹ́ Ọlọ́run.
أيا لا قتال.
Tí wọ́n bá kú pín lẹ́ẹ̀kan náà, bí bàbá ṣe ń ti kú, tí gbogbo wa ká ọmọ ẹgbẹ́ nǹkan dé bàbá yìí lọ.
لا قتال.
Bí bàbá alágbàjì ti kú, tá a ká ọmọ ẹgbẹ́ nǹkan dé bàbá yìí lọ.
لا قتال.
Bí bàbá ṣe àdámọ̀ ṣe kú, tá a ní nǹkan dé bàbá yìí lọ.
لا قتال.
Tí gbogbo àwọn bàbá nì tí wọ́n kú tí wọ́n lọ bẹ́ẹ̀. Olólùfẹ́ Ọlọ́run ni wọ́n bá lọ, ó ní láǹkìtọ́ àlàhà.
Bàbá wa àgbáyé.
Bàbá Kamali dín ó ṣeun àdàbíyà ni. Ó ní láǹkìtọ́ àlàhà.
لا قتال.
Tí wọ́n bá gbé wọn sínú sàárè gbìn báyìí lẹ́ẹ̀kan náà, lẹ́yìn òpè lágbájá. Àyà hùn ìdàrọ̀ bíi
يرزقون.